Àná ọ̀rọ̀ mélòó wọ́n sọ? Ọ̀rọ̀ mélòó wọ́n sọ? Wọ́n ń sọ̀rọ̀ púpọ̀. Mo travel lọ sí ibì kan bí àwọn mo wà use mọ́ Republic of Benin yẹn dáadáa. À ń pè ibì kan ní Onígbòlò, ibi tí wọ́n ti ń ṣe cement wọn ní Republic of Benin ní à ń pè ní bí ewékoro wa lọ ní Onígbòlò yẹn. Bàbá kan wà níbẹ̀ ní, bàbá náà ti kú o. À ń pè bàbá yẹn ní Agẹmọ. Bàbá yẹn ní nǹkan bí oṣù 3 ni mo fi ń sùn pẹ̀lú ẹ̀ nínú ahéré ẹ̀ nítorí kí n lè rí nǹkan gbà. Bí oṣù 3 ni mo fi sùn pẹ̀lú nínú ahéré ẹ̀ nínú bùkọ́ọ̀tì tí wọ́n ra èèpo igi ni wọ́n fi ṣe ògiri, àjọ ń sùn bẹ̀ ni. Ìkarahun ìgbín la máa fi ń lọta nínú àpáǹdì, ẹ̀kọ́ la máa ń àmọ̀jọ́ ń bá jẹ́. Bí ò tẹ̀ mọ́ mi lára mọ́ ń jẹ́ nítorí nkíni, nítorí nǹkan kan ṣo tí mo wà lọ́rùn. Átóṣù 3 tí mo lò ń bẹ̀ kó tó lè yọ.